Ẹ kú déédéé ìwòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa conversation kan tí mo bá èèyàn kan sọ few days ago ní, tó ń sọ ọ̀rọ̀ àwọn couple kan fún mi, tó wá ní òun tiẹ̀ mọ nǹkan tí ọkọ yẹn rí nínú ìyàwó ẹ̀ pé kò fine. Wọ́n á ní okay. Mo ní mistake tá a máa ń ṣe nígbà míì nìyẹn pé a máa attribute beauty is everything. A máa ń gbàgbé pé beauty is embedded in your soul. Nígbà míì, ẹlòmíì lè fine kó jẹ́ pé devil incarnate ni. Ẹlòmíì dẹ̀ lè ugly náà kó jẹ́ devil incarnate ni. Ọlọ́run máa mú wa. But nǹkan tí ọkùnrin yẹn rí nínú ìyàwó ẹ̀ tó fi fẹ́, òun nìkan ló yé. Nǹkan tó obìnrin rí nínú ọkọ ẹ̀ tó fi fẹ́, òun nìkan ló yé. But a máa ń ṣe mistake láti máa rò pé beauty is everything. No, a lot of people tí wọ́n fẹ́ ọkùnrin tó wà gorgeous, tó handsome, wọn kì í lè gbádùn ẹ̀ dáadáa, because bí yóò ṣe wù ẹ́ ló ṣe máa wo àwọn obìnrin míì náà. Bẹ́ẹ̀ náà ni obìnrin tó bá fine, tọkọ ẹ̀ bá gbé sílé, ó máa wo àwọn ọkùnrin míì. And a lot of times, tendency wà láti máa ní extramarital affair. Not everybody nítorí pé wọ́n fine o, because some people, they are beautiful inside and beautiful outside. Wọn kì í ṣe àṣemáṣe, wọn kì í yan àlè. But nǹkan tí mo wá sọ fún nìyẹn pé ká má máa sọ pé kí ni ọkùnrin rí nínú ìyàwó tó fi fẹ́ ọ, kí ni ìyàwó rí nínú ọkọ ẹ̀ tó fi fẹ́. Nǹkan tí wọ́n rí, àwọn nìkan ló yé, because a lot of times tí ọkùnrin àti obìnrin tó bá ń date ara wọn, wọ́n á wo ìwà ara wọn, tó yẹ pé etí tó jẹ́ pé kì í ṣe pé beauty ni ọkùnrin yẹn ń wò àbí obìnrin yẹn. Wọ́n á wo ìwà ara wọn, á wò pé, is this person suitable for me? Ṣé a ní future together? Kì í ṣe tó nag, kì í ṣe tó wà jealous, kì í ṣe ẹni tó yẹ pé kí o kó àwọn family mi mọ́ra. Likewise, ọkùnrin á wò pé ó respect our parents mi, ó respect our family mi. Obìnrin náà wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó lè jẹ́ attraction tó wà ń bẹ́ẹ̀ nìyẹn. Ṣé ó ní future? Ṣó kàwé? Ṣó ń ṣiṣẹ́? Ṣé kì í ṣe ọ̀lẹ? Ṣé ẹni tó yẹ pé tí má bá dòwò pọ̀, tá a bá fọwọ́ wọwọ́, a máa ní ìlọsíwájú nínú ìgbéyàwó wa? So gbogbo nǹkan bẹ́ẹ̀ ni ọkùnrin àbobìnrin máa ń wò ńgbà míì, tí kì í ṣe pé bóyá wà carried away with the beauty or wọ́n wà carried away with the wealth, torí ẹlòmíì, ọmọ olówó ló máa wá káàkiri pé kóun fẹ́, which is okay. Choice olúkálùkù ó yàtọ̀ ni. But tèmi kàn sọ fún onítọ̀hún yìí ni pé ká máa stop láti máa sọ pé kí ni èèyàn kan rí nínú èèyàn kan. Nǹkan tí wọ́n ní, beauty lies in the eyes of the beholder. Nǹkan tó rí, àwa lè má rí, because ó lè jẹ́ tó jẹ́ pé ó mọ̀ pé ọ̀rọ̀ àwọn ó máa yéra wọn, tí ó jẹ́ pé tóun bá délé, ó máa fòun lọ́kàn balẹ̀. Kì í ṣe tó jẹ́ pé ó máa rojọ́ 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 tó jẹ́ pé ayé máa fi bọ́ ní ẹ̀mí òun. Kì í ṣe tó rude, kì í ṣe tí ó kò lè bọ̀wọ̀ fún ìyá àbí bọ̀wọ̀ fún bàbá, because ó ti rí bó ṣe ń ṣe fún àwọn parents ẹ̀ náà. Then bí ó bá ṣe ṣe fún àwọn parents ẹ̀ ńgbà míì ló ṣe máa ṣe fún parents ẹlòmíì. Bó bá ṣe ṣe fún àwọn family ẹ̀ ńgbà míì ló ṣe máa ṣe fún family mi. So ọkùnrin yẹn ti rí, so kó má máa sọ pé kí ni èèyàn kan rí. So kí ni ọkọ tiẹ̀ náà rí nínú ẹ̀ tó fi fẹ́? Because kì í ṣe pé ó jẹ́ Miss World náà ó wá dákẹ́. Because I'm not going to lie to anybody. I don't want anybody to lie to me. I will tell you as it is, because àwọn máa lè sòótọ́ ọ̀rọ̀ fúnra wa ló ba ayé yìí jẹ́. There's sometimes tó yẹ pé a kì í ní lè sòótọ́ ọ̀rọ̀ fún wọn, tó yẹ pé a ti sòótọ́ ọ̀rọ̀ fún, a ti sòótọ́ ọ̀rọ̀ fún, a ti sòótọ́ ọ̀rọ̀ fún tí wọ́n mú ṣe. It's like wasting your time. But somebody tó yẹ pé you advise before, wọ́n mú ṣe, or ẹ jọ wò ó pé èwo ni kí n ṣe, èwo ni kí n ṣe. Then whatever tó bá dẹ̀ sọ fún, ó máa ṣe, because ó mọ̀ pé o ò lè ṣe òun lọ́nà. But a lot of times, some people, you tell them what they supposed to do, wọn ò ní ṣe, because some people are blind in doing things. Kì í ṣe pé ojú wọn fọ́ o, wọ́n lè ríran o, but they are blind in doing things. Ọ̀nà rèé, ìgbẹ́ rèé ni ìgbẹ́ ẹ̀ lọ́ máa korí sí. So mo sọ fún pé don't be saying that. And téèyàn bá sọ bẹ́ẹ̀ ní ojú ẹni jọ mi, try to correct them. Kó tó kàkùn rí ní ara partner ó yàtọ̀, ó yàtọ̀ síra wọn. Some people, the voice ló máa attract wọn sí èèyàn. Ẹlòmíì, if you are jovial, ibẹ̀ la attraction máa wọ̀. Ẹlòmíì kẹ̀, Body parts ló máa ń wo. Ó lè jẹ́ owó, ah, lady yìí, òun ó wà curvy, ó beautiful, ẹ ó níwájú, ó lẹ́yìn. Ó lè jẹ́ nǹkan tó attract ẹ̀ ní. But some people, tí ẹwà bá lọ, ìwà ló máa kù. So nǹkan tí mo sọ fún onítàn yẹn gbẹgbẹ, má máa jẹ́ ká máa put anybody down. Ọlọ́run ló dá gbogbo wa. Ọlọ́run tó ṣẹ̀dá wa kò ṣẹ̀dá ilé ayé yìí náà láti mọ̀ pé èèyàn kan ugly, èèyàn kan fine. Everybody is beautiful in their own right. And a lot of times now, when people make up or they tone their skin or bleach their skin, we attribute it to beauty. No, kì í ṣe pé ẹni tó pupa nìkan ló beautiful. They might be photogenic, but what is embedded here, nǹkan tó matter jù nìyẹn. So nǹkan tí mo sọ fún yẹn pé don't put anybody down, don't put anybody down. Ọlọ́run nìkan ló sit that high láti look down on anybody, because nobody is perfect, nobody is gorgeously, gorgeously beautiful. A máa ń túnra wa ṣe ni, and it's good not to let yourself down. Kíyàn wẹ̀, kó lo perfume, kó wọṣọ tó dáa, kó ṣe dáadáa fún rẹ̀, ó tún matter. So nǹkan tí mo sọ fún dẹ̀ ní òun understand nǹkan tí mo sọ fún. So mo á ní, okay, I will just talk briefly about it. Beauty lies in the eyes of the beholder. Nǹkan tí ìwọ rí nípa ọkùnrin, ó lè máa wù ẹ́, ó lè jẹ́ nǹkan yẹn ló wù èmi. Ẹlòmíì, ẹ tó ga ló wù, ẹlòmíì, ẹ tó dẹ̀ kúrú ló wù. Olúkálùkù ló ní choice ẹ̀. So kọ́lọ̀ má mú gbogbo wa o, àní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.